Kọ́ lè mú wa kúrò ká má bàa rí múmú ẹgbóhùn sókè, Bishop.
Yes, because that is the idea wípé ẹ ti pọ̀ jù. Wọ́n dẹ̀ fẹ́ lo àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ yín. So ẹ ti pọ̀ jù. Wọ́n á rán àwọn tó máa wọ́n á lo machineries to eradicate some of you away from there so that they can have access to that area and the resources. So when they are talking about some policies and they are mentioning population sustainability, nǹkan tó yẹ kó máa wà lọ́kàn yín nìyí wípé wọ́n fẹ́ commit ìpànìyàn lérí abẹ yẹn. That is, I'm speaking diplomatic code now so that we can know and we can know how to take decision when you are hearing all these simple, simple terms. They are diplomatic codes and the meaning. Now that one of the tools is that COVID-19 vaccine tó ń lò. Tẹ bá rí nígbà tó ń sọ̀rọ̀ nípa COVID.